Náà kó sínú mọ́tò lọ. Gbogbo àwọn tó yẹ kó lọ tó ń kó sínú mọ́tò yìí.
Ẹ bá a ṣètò ní
That's what I'm saying. These are six outlets. You understand? So you carry a bucket or a hose, you understand, which links to a bucket. You open the tank and the
The tap.
The tap. So it will be coming out. You first of all see the water being clean. Later you see it like black or brown. It means it's washing out the dirt from the pipe because there's no way you can use a sponge. You understand? No, no. One they will peck. They like another thing that birds like red color. That is why if there's a wound on your hand, they'll continue pecking it. You understand? So naturally, you don't force them. You don't take their head to the nipple before they start drinking. But because they recognize the red color, so naturally, once you just do like this, they'll go there and they'll start. You understand? But already these ones have mastered the nipple. Even if you change the color, because they've mastered that they drink at the top, you don't have any problem. But it's best that you use a red color so that they will easily, yes, it will attract them.
Okay.
So
Okay, any questions so that we can move to the vegetables?
What about their
Yes.
How you used to pack the
Ẹ wọ àwọn eléyìí, wọ́n ti jẹ tiwọn tán, oúnjẹ sì wà bí wọ́n ní náà. Ṣé ẹ lè fọwọ́
Ṣé wọ́n ṣe da yẹn nílé ní àbá?
Wọ́n fẹ́ jẹun, ṣé ẹ lè fọwọ́ fà báyìí?
Ẹ̀yin ẹ lè share.
Wọ́n ní sámi jẹ.
Kò
Tí wood bá wà lọ́wọ́ yín, wọ́n máa ṣá yín jẹ o.
No, I would. Ṣe mọ̀ time.
Please, I'm asking the question.
So now, yes.
I'm asking the question. How about the
Hello, there is a question.
The calculation of that.
Yes.
Mi ò get bẹ́ẹ̀ ṣe ṣe calculation yẹn lẹ́ẹ̀kan.
Okay, I said, there are different rules of some different recommendation, but between 102 grams for per bird to 125 grams. And 102 gram is the same thing as 0.102 kg. 125 gram is the same thing as 0.125 kg. So if there are 100 birds and you want to give them, you decided giving them 125 gram per bird.
You multiply that 125 by
100 by 0.125, which is 12.5. And a bag of feed is 25 kg by standard. That means you'll be giving them half bag of feed that costs between 6,001 presently to like 6 7.
That half bag, is it per day or
Per day. Per day.
400?
Per day.
100.
Yes.
So which means in 2 days, In 2 days, 100 of them will eat a bag.
Half Or less than. No, we eat a bag. It may just remain small quantity. Okay, so thank Okay, yes.
The packing of the feces.
The packing of the feces. This particular, hello. Please, you want to avoid asking the same question, please. The packing of feces is best done. Is best done. But you know there are some things on paper and some things in theory. It's best done.
One house.
It's best done between 1 to 2 days. You understand? There's nothing wrong if every day You are packing your, you are sweeping your this thing.
You can pack it. Your feces.
And you can decide using the rake is outside, using a rake that have a long handle so that by the time you put it here, it will be towards and so if you want to pack the other side, you go to the other side, or you can wear a what they call it, a gown, put on your Fulani cap, you understand? Then you can enter, you can enter, you can enter, and use shovel and stuff to be packing it in the bucket or span, this bricklayer's pan. Then you take it out. Okay? So that is about the
Please, I'm coming. This about the feeding. This one and this one. What is the difference between them? This one.
That is 4 mm feed for fish. That is
For fish. Okay.
Okay.
Àwọn ẹyin tó wà níbẹ̀.
Yes.
Tó bá ti ń yí ẹyin yẹn, how many days ni ẹ máa lò kéèyàn tó?
No. Every day you pack your eggs. Yeah, but I've been busy at the secretariat. So whenever I come, just feed and go back. So you are seeing egg of 2 days.
Some more than some more than 2 days.
Question
The last time I packed egg, I packed for some. I couldn't pack because I was being called. So you see egg of 2 days in some cage, 3 days in some cell. Yes, like let me see now. No, since this, hello, since this is a single bird, and a bird will lay one egg between 24 to 26 hours. So if I see one now, it means this for a day. Yes, I remember I packed egg for this particular area. That's why you can see one, one, two, because there are two birds. You understand? Assuming you see more than two, it means for 2 days.
Look at this one now. It's been long they pack that.
Yes, that day I only packed this particular one, and it's because this thing is resting on the egg. So I left this one, I could remember. I hope that is understood.
Ó máa fọ́ ẹyin yẹn. Pípa ní lórí ẹyin yẹn.
That is what I was avoiding.
Ní irun lọ́rùn.
Àwọn kan ò ní.
Wọn ní irun lọ́rùn.
Yes, hello.
Others have.
Hello. Just like ẹ̀yin náà ní Adam apple, àwọn kan ò ní ní. But that is just a joke. But in real case, As they grow older, they lose hair, just like human beings. Yes, they lose hair. Sometimes when they're sick too, they lose hair. Sometimes depend on the breed you collect. You know, there's chicken, there's
Their water, why is it not being covered?
Yes.
Is it not exposed to?
That is a very good question. It's always ideal that you close the tank, but because I was washing the cover, that is it outside. Why you people came, so I have to just abandon everything. Yes, it's a very good question because birds, migratory birds and stuff, enter the pen through. By the time you open the door now, before you know it, if you look up now, it's possible you see one or two birds, and they will sit on the edge of the tank and trying to drink water. They could bring pathogens because they are like vectors. So it's very, very ideal that you cover your tanks.
The other time you were talking about how to wash the pipe. Can you please come again?
Yes. Please, any empty bucket. Any empty bucket.
Àwọn iye tó ń jáde ìbàdàn.
No, no. I real bucket so that you see what I'm using. I think it's outside, please. So you can see it's first clean. Now, if it's dirty, if it has not been washed recently, over time you can see. But it's not that dirty. That is why it is. Sometimes you see it's so dirty, murky, as if it's gutter.
Black, black, Black.
It shows the pipe is very dirty. You understand? This to some extent is still dirty because you can see the water coming out. You understand?
Ó máa jábọ̀. Ó ti wá èyí tó wá ní tìjú wa.
So is that understood? So I think we are done for the poultry for now.
What's the name of your farm?
Namraj Farm.
Eh?
Namraj.
Okay, how long have you been doing this?
We have been practicing for the past 5 years.
Do you have any difficulties so far?
No, something, we thank Allah, there shouldn't be anything that won't give any difficulty in what we are doing. Any challenges, we thank Allah.
How far about your logistics, taking this egg to the market? How far?
Tired of holding the phone.
How your customers?
There are many ways you market your customers. Whenever you are doing something, you should know how you can make it in order for people to know that this thing is all right according to the market. So when you are moving with your market, you know how you deal with the people, maybe the eggs, or you want to deal with them, maybe the people selling the umbrellas only or not. So whenever you are doing it, you pack it, your egg into crates and you move with it for them to have. There is a way that we make the key clean. See how it's getting. Whenever we are picking it, we make sure everything is clean in the crate. When you are presenting it, you are, this something is very presentable in order for them to eat and for them to send it to anybody.
So I can see there are some space here empty. Are you trying to restock very soon?
They will be, no, they have been moving. So another stock will enter very soon. So we will be using that place too.
I pray Almighty Allah will continue to bless your efforts.
Amen. Inshallah.
And it will grow more than this.
Bẹ́ẹ̀ báwo lẹ ṣe ń ṣe báyìí?
Decoder.
Àgbẹ̀ ò kí ń gbé kinní símú. Look at this baba.
Advanced farmer la wa. Advanced àgbẹ̀ la wa.
Ló gbé kan símú yìí.
Civilized.
Ẹ máa ṣiṣẹ́ yín lọ. Ẹ máa ṣiṣẹ́. No, ẹ ti parí ẹ o, ẹ parí bí o. Missionary side. Ẹ sì jẹ́ kó parí o, ẹ ó yá ẹgbẹ́ bí. Odidi àgbẹ̀ nìkan kù, ẹ lọ kó ní. Ẹ dẹ̀ fẹ́ lọ kó.
Ẹ wò wọ́n tó tẹ̀ gbé báírò, ẹ wò tó gbé báírò àtọkọ́ dá àti kiri dání. Ọkọ́ ni ọkọ́ àtàdá ni báírò yìí.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Pé kíkọ́ láìsí akọ́ pẹ̀lú àdá pẹ̀lú poultry pen kò ì pé o, kò ì pé o.
Kò tí ì pẹ́ tó. Ẹ máa jọ ìmọ̀ eléyìí ni.
No.
Ẹ á stop ẹ̀ wájú.
Ìyẹn ti tó.
It's best that you wet your vegetable in the morning before the sun rises and in the evening when the sun sets.
Size wo ni ká ṣe bẹ́ẹ̀dì yẹn?
No, just káwọn yẹn sàmọ̀ pé ní tó ṣe ń kọ́.
Tó bá ṣe ń kọ́ ibi.
Ẹ jẹ́ kán rí i.
First of all, you clear all these.
Ẹ máa gbọ́ lecture àti.
Alákọ̀ọ́kọ́,
Most important aspect of the
First of all, before you start.
Before you start, all these remains of grasses, pack them to one side like Like we've done.
Gbogbo àwọn ìdọ̀tí Ẹ máa kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Bá ṣe ń ṣe gẹ́lẹ́ yìí.
Ẹ má kó bàtà mọ́ o.
Don't pack your shoes o.
A ti pack ẹ̀ tẹ́lẹ̀.
We've already packed it before. Should I leave it for them?
Ní ìdí ìjọba ṣe ń sìn kọ́ ló máa ní kẹ̀ mọ́ ṣe. Ẹ bá délé lọ.
Ó yẹ fáwọn obìnrin, ẹ fáwọn obìnrin.
Wọ́n wọ́ mi o.
Ẹ ọkọ ẹ̀yin obìnrin lè rí ṣe ni.
Ẹ jẹ́ fóbìnrin o.
Ẹ fóbìnrin káwọn obìnrin ṣe.
Okay.
Ẹ fáwọn láyé náà.
Okay, sorry, sir. Please, please, first of all, you know, we are being covered.
Wọ́n bá yín sọ̀rọ̀ ẹ̀ dákẹ́.
Please, first of all, note that we are being covered. So let's compose ourselves, one. Then two, there's an agreement with the drivers on the minutes we are to use, which will determine the price. So please, let's just cooperate. First of all, before we start making the nursery belt. So this is, sorry, who doesn't know this? No, so that's what I, who doesn't know this?
Ilá.
Okay, let's assume you don't know. This okra.
Ilá rè.
This, you can see tete, dudu, dudu.
Ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Tete.
Tẹ̀tẹ̀ ó lè jẹ̀bi ọ̀hún jẹ̀bi.
You can see.
Ata ni dodo ilé.
Eh? This
Ata wẹ́wẹ́.
Sọ̀bọ̀.
Sọ̀bọ̀ gbígbẹ.
This rodo. This rodo. You can even see this.
Rodo ilé.
Is, you know. So this who doesn't know this?
Ewédú.
This ewedu. It looks a bit like zobo seed.
Ewédú leléyìí o.
This what? Sorry, don't say it. Who doesn't know this?
Wọ́n ní don't say it, ẹ̀ ń ṣe tomato.
That is tomato. This agric ẹ̀fọ́.
I don't live here, mo fẹ́ lọ gbé nǹkan.
Usually tẹ̀tẹ̀ ni ẹ̀. Ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ló máa ń sábà ń jẹ́.
So and so on and so forth. Inshallah, you'll be giving sample of each of these vegetables while going. And the essence is that you go home and try it. So now, just for this, for the purpose of this, Hello, for the purpose of this, we are going to plant with ewedu.
No question.
Just small content, just open first. We are going to plant. Okay, the male will plant okra. But you know, okra is not, it's not necessary that you prepare such a bed for okra. That one you prepare a ridge, or sometimes on a plain this thing. There are okra near the fence there, and they've started coming out. This is their second week. So you just put one or two seed into a hole, not on nursery bed. Then maybe we just plant which other one? Okay, let's say pepper. Let's just
Serious now. Ṣó wá sí seminar?
So now,
No.
Let's go to how to prepare the nursery bed, which will be led by a missionary. Our respected missionary will make little This thing then, like five other people could collect, those that are not those that know about it, but those that don't know about it, we also collect, so that people will correct you that no, you are not bending very well.
Nursery bed.
You are not holding the hole very well. You understand? So please, mission.
Now. So.
Mission.
Now.
Yes, and you make sure that ẹ lè break again.
Ó dẹ̀ ṣiṣẹ́ jámíà.
Ẹ ti rí báyìí, instead of wasting this kind of.
Òróró jámíà.
Yes.
Ẹ dákun.
So I hope you are seeing it. So mission ẹ kẹtù mẹ ẹ ti parí ẹ pé workaholic ni. So who next? Have you done it before?
No, I've not.
Okay, this one.
Àwọn tá a ṣe rí o.
Don't forget you must go and try it.
Ṣe tó ṣe mọ́kàn yẹn gan-an.
Yes.
She's performing. She's trying. She's gbìyànjú. She's gbìyànjú.
Okay, another person can collect.
Ẹ jẹ́ kí n gbà, mo fẹ́ gbà ní sẹ́.
Are you all taking it to this side? You want to make a bed of rectangular or square side.
Gbogbo ìyẹ̀pẹ̀ tó kó náà ló kó sórí ara ẹ̀.
This one is an expert. This one is an expert hand. Please give it to someone else.
Ẹ kúrò bẹ́ẹ̀. Tẹ́lẹ̀.
Yes, you want to make it something.
Ẹ sún sẹ́yìn díẹ̀.
You want to make it bed. You know the essence of making the bed is to ensure that.
Ó gẹ̀ẹ́tì ẹ̀. Ó rolẹ̀ ní.
She is reading.
Ó rẹ̀ ó rolẹ̀.
So now who next? Okay, well.
So weeding náà pè yẹn ṣe bẹ́ẹ̀dì.
Ó yẹ bọ́ síbẹ̀. Ẹ gbé fóònù wa kẹ́ bọ́ síbẹ̀.
Hello.
She's gbìyànjú.
Salaam alaikum.
Ẹ bá fún wọn.
The essence of making the bed. Hello. The essence of making the bed. One. All right, Joy. The essence of making the bed is one, to loosen the soil, just like you are using a tractor to plow. Then two, so that by the time you loosen the soil, it will be able to absorb water. I'll take you to that side. You realize that some vegetables have grown, while some have not grown. It was because the whole vegetable were not attended to during the planning of this program. But those ones that grew got water naturally from this side. You understand? Because during rainy season, this place used to be very wetter, used to be wetter than this particular side. That is why you can see the vegetable at the back there growing, while those at this side, but all were not attended to. So what I'm trying to say basically, vegetable need a lot of water to grow. That is why you loosen the soil so that more water will penetrate this thing. So now, bóyá mi ṣe kẹ̀kẹ́ bá a ṣe kó fi fine, ẹni tó bá mọ̀ nípa ẹ̀. Yes, like a normal bed. Now, so you take out the debris, the dirt. So we say it's form of fertilizer, but if you can take it out, it's better. Now, why we call this place a mini integrated farm, hello, is that the wastewater from the fish is being used to water the vegetable. But it is advisable that if you are foreseeing that you want to harvest maybe in 7 days time, 10 days, 14 days time, you stop using the wastewater from the fish and be using the natural water, so that at least it will be washing out some pathogens from the. Yes, we use the wastewater from the fish to To water the bed.
Water it.
You understand? Just as we use some waste, poultry waste, to give manure to the. Now, I'm not saying that since vegetable doesn't need much heat that will kill organisms. You know, some people even eat it raw, especially in times of using that salad. So it is advisable that if you have conscience, you stop using any water that is dirty. You understand? Irrespective of whether the water is rich in nutrients or not, it is advisable you stop it like maybe 7 to 14 days and be using natural water so that the natural water will be washing out any dirt on the vegetable. Because you don't know who will eventually take it to his table.
You understand? You don't expect to sell it tomorrow and today you still use fish water. That means you don't have conscience. You understand? The reason why we are using it is not because we are conserving water, but because the fish water has nutrients. But towards the end of your marketing, it's best that you stop it and use natural. They still grow. You've given them enough.
Why do you have
So that's what I'm trying to say. Now, yes.
First one, what type of soil is this? And aside that, is it this only type of soil can we use to do?
Yes, you use a loamy soil.
plant, Only loamy soil.
In Ledu. This one has what do you call it? We once poured poultry waste here. That's why you can see that it's even darker. Yes, it's already.
So it's only Iledu.
No, you can use even sandy loamy soil, but it will be best if you use something like Yes, but it's best if you use something like this.
Okay, sandy loamy soil.
So after making the beds, the first thing, should we mix fertilizer with it?
Already this one has.
Okay, but what of those that does not have?
Yes, You can mix fertilizer Before you plant.
before we plant.
Then how are you going to plant the seed?
Yes.
After making the beds.
So, I gave out some seed.
What is that's propagation?
Just like this.
Just like I said, this is an interactive session. The experts, when I'm saying something wrong, will also put. We are newbies in the business, so you can, okay. Lead us.
Bismillah wala barakatuh. Ẹ ṣàdúrà kẹ́ tó gbìn nǹkan kó lè wù dáadáa.
Yes, the one we are to give you is 40 days okra.
Kó mú dání.
40 days. Oh yeah. So please watch. This is not okra. I just know it's 40 days. I don't know. Okay.
Sorry.
Please watch. It's not that you need too much quantity. You don't need too much quantity. Ẹ tún reduce ẹ ṣe pé wọ́n fẹ́ plant other things. A kàn fẹ́ lo bí as this thing.
Yorùbá bí.
Anyone.
Àwa gbẹ́lẹ̀.
Ata líle, ata báyìí, ṣọ̀ǹbọ̀, ṣọ̀ǹbọ̀ gúngùn gbọ́rọ̀ yẹn tẹ́yìn ìyá wa mọ́ra fún wa òun lélẹ̀. So tí a bá ti ní tó bá ti gbẹ báyìí, tá a bá ti sá, bóyá a ṣe fúnra wa, tá a bá ti sá tí ìṣe pa lọ́ra, a gbọ́dọ̀ fi omi gbóná bọ̀. Tó tá a bá ti fi omi gbóná bọ̀, Kìíní yẹn ó sídìí ẹ̀ ó kù, kò ní ṣiṣẹ́ tá a bá ti.
Just like ewédú.
A gbọ́dọ̀. Yorùbá yẹn ẹ jẹ́ kó máa clear bọ̀dá.
A gbọ́dọ̀ bọ̀ pé omi gbóná, a sà sínú òòrùn tí ó gbẹ. Tó bá ti wá, a bá ti dénú fáàmù wa tá a ti fẹ́ ṣe iṣẹ́ fáàmù wa, tá a bá ti bù báyìí, kì í ṣe dandan kó pọ̀.
Kì í ṣe dandan.
Kó pọ̀ lọ́wọ́ tá a bá ti bó ṣe wà.
Mo rò bí àmọ̀ gbẹ́lẹ̀ àmọ̀ ti bọ̀.
No.
That they will be evenly distributed.
Àwọn kìíní yẹn máa ń wù láwọn ibòmíì náà pé àwọn ẹyẹ máa ń lọ gbé àwọn èso kan tó bá jábọ́ sí ló máa ń wù.
Tá a bá ti fọ́ báyìí, Láfítà tá a bá ṣe báyẹn tán, tá a bá ti ṣe báyìí tán ní ọjọ́ tá a ṣe, a kàn ra mú omi, omi yóò ní pọ̀ o.
Please let's listen o. Sprinkle the seeds.
Immediately tá a bá ti ṣe tán báyìí ná, ó ti yé, a fi omi a wẹ̀ tẹ̀. Kì í ṣe dandan A gbọ́dọ̀ flush ẹ̀ tó tá a bá ti domi yẹn sí tó ti yóò ṣàn kúrò níbi tí.
Flush ẹ o.
But sometimes.
Tó bá yẹ ká bá rómi ká display.
Ẹ ní sùúrù, ṣùgbọ́n bó ṣe wà yìí, pápá bá fẹ́ lọ tún shift ẹ̀ kúrò níbi tó wà yìí, ṣé ń gbọ́? Pápá bá pé a bá fẹ́ shift ẹ̀ kúrò níbí lọ sínú ebè tá a kọ, bá pé telébè la fẹ́ lò fún, a kọ́ mú àwọn ewé ewé báyìí, àwọn ewé dóngóyárò bá àbí ọ̀pẹ tó bá wà, bá pọ̀ ọ̀pẹ bá wà ńbẹ̀, á fi bò, á wà wet ẹ̀. Tá a bá ti wá wet ẹ̀, á fi lẹ̀ síbẹ̀ at least 3 3 days, á mọ̀ wet ẹ̀. Tó bá ti wá yọ, tó bá ti yọ, á ti rí kò sọ̀gbọ́n, yóò ti yọ like pé ewé tó bá ti ń yọ 3 or 4 hour to ìrọ̀lẹ́ ọ̀ ìrọ̀lẹ́ gangan ló dáa jù. Ìrọ̀lẹ́ á lọ shift ẹ̀ sí orí ebè. Ọjọ́ tá a bá ti tú yẹn náà ló gbọ́dọ̀ wọ orí ebè yẹn, ṣùgbọ́n kíní tó wà ní ìdí ẹ̀ yẹn kò gbọ́dọ̀ kàn, fruit yẹn kò gbọ́dọ̀ kàn tá fi.
Soil yẹn dẹ̀ láti wà níbẹ̀.
So
Question, sir.
Béèrè, sir.
Tí a bá ti fi kíní Dóngóyárò
Ọ̀pẹ.
ewé báyẹn àbí ẹ.
yẹn sí, so tá a bá ti wet ẹ̀, ṣé ẹ sọ bóyá instant la máa yọ kíní dóngóyárò yẹn kúrò
Ẹ ní yọ.
Ó máa wà ńbẹ̀ for that 10 days.
Yóò mọ 10 days
That's one.
Like
tí ó fi
That's one.
Mulching.
Tí ó fi mọ yọ.
Mulching, okay. That's one.
Tí ó fi gbẹ nítorí tá a bá ṣe báyìí tẹ filẹ̀, Àwọn another ẹyẹ àbí nǹkan kan àbí.
And water will easily evaporate.
That's number one question. Second question is this: tí a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, sprinkler àbí kílẹ̀ pé ó kàn ń sìn, èmi sprinkler yẹn, tí a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn sìn, tó bá yẹ pé omi ìdẹ̀tí yẹn la fẹ́ lò, ṣé a lè fi omi yẹn sí a ṣá lè apply, ṣé kò ní affect ẹ̀?
Kò lè affect ẹ̀.
Other like side effect or something like that.
A tún fún ní energy sí ni.
Now tá a bá fẹ́ shift ẹ̀ kúrò ní bíbá, tá a fẹ́ filẹ̀ fún kó grow, so kí la
Do we still?
The sun, the sun,
Ẹ̀fọ́ la lè ṣe báyìí.
It's going to hit the water.
Ẹ̀fọ́ la lè ṣe báyìí tá a lè fi sílẹ̀ tá a bá fẹ́ fi sílẹ̀.
Lórí ebè yẹn fúnra rẹ̀.
That's not how to wet it. You are not giving it.
Bá pé orí ebè yẹn, a lè ṣe báyìí sórí ebè yẹn.
Just wasted
Àgbà tí a bá ṣe bẹ́ẹ̀dì báyìí fún báyìí first, tá ọkọ tó bá ti yọ, táwa shift ẹ̀ sí.
Ẹ sọ pé tá a bá máa transplant ẹ̀, ẹ mọ̀ kó máa pọ̀, ó máa ṣe kéékèèké. Ṣé ọwọ́ náà la máa fi transplant?
Ọwọ́ náà lẹ́ fi tú. Ẹ bá ti tú ewé ni like ẹ jọ Ẹ wo àwọn vegetable yẹn bí tó àwọn vegetable yẹn ṣe rí.
Ẹ máa wo àwọn vegetables. So similar to
Are we doing ewédú the same way?
No.
Wọ́n ló ní àwọn nǹkan tó máa ń lò láti fi ṣe bí transplanting lẹ́kọ̀ọ́.
Tẹ bá fẹ́ shift ẹ̀.
Transplanting yẹn, wọ́n ló láwọn ọkọ̀ instead of ọwọ́, pé kó má bàa fi ní effect lára ẹ̀, bóyá èèyàn máa lè ṣe mistake tẹ́ or something like that.
Kò ní Ọwọ́ yẹn gangan ló dáa.
Ọwọ́ yẹn gan ló dáa jù.
Tó bá pọ̀ gan-an.
Tó bá pọ̀, ọwọ́ náà kì í ṣe gbogbo ẹ̀ náà lẹ́tùú lẹ́ẹ̀kan náà bí ẹ̀fọ́. No, ẹ kàrà mọ́ pick ẹ̀ báyìí. Yóò bó ṣe wà yìí nísìn tí àwọn ìpẹ́ ẹ̀kan náà la wet la fọ́n báyìí, kì í ṣe ẹ̀kan náà méjèèjì gbogbo ó grow size. Ẹ wo bí kàmi ṣe rí, mo ṣáájú ara wọn jáde, mo ṣáájú ara wọn nítorí àwọn tó bá ti wá yọ ọ́nbẹ̀ lẹ́wọ̀ àwọn pick lẹ́wọ̀n pick.
Ṣe ewé tó dáa jù láti fi bò òun ni ewé ọ̀gẹ̀dẹ̀ tó bá fẹ̀.
Ṣé dandan ni kó jẹ́ pé ẹ̀mí kóró tó gbẹ àbí a lè da kóró tútù? Torí pé nígbà míì bá tomatoes àti àtàǹgbà tomato bá ṣàn, so kóró tó ẹ̀ ó máa ń hù. So ṣé a lè lo tútù bẹ́ẹ̀ tó dẹ̀
Ẹ lè lo tútù bẹ́ẹ̀, ẹ lè lo tútù náà.
Kí ni ìyàtọ̀?
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé tútù jẹ́rí, gbogbo tútù táwọn wò yẹn, gbogbo wọn kọ́ ló ń pa at the same time, gbogbo wọn kọ́ ló ń pa. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ ṣe fúnra ara yín, ẹ mọ kú tó pa, ẹ mọ bó ṣe lọ fúnra ara yín. So ní tí ò bá ní pa mẹ́ ò ní pọ̀, ó ti yé. Ṣùgbọ́n tẹ́ ti tútù tẹ́ dà, ẹ ti fọkàn sí pé one day, one day yóò wù, ó wà lè disappoint. Eléyìí náà máa ń disappoint o, tí ó bá mi yé. Ṣùgbọ́n tó máa ń disappoint jù ní kẹ́ mọ́ omi gbóná. Tẹ́ bá lọ fi omi gbóná boil ẹ̀, àwọn èèyàn máa ń lo omi gbóná, ṣùgbọ́n omi gbóná yẹn kò dáa rárá.
Bọ̀dá Kẹ́hìndé.
So
Tẹ́ bá mẹ́kẹ́ ní bẹ́ẹ̀ tẹ̀sán dá sílẹ̀, ṣé kò ní wù?
Ó yẹ
Ẹ yóò wù, kì í ṣe pé kò ní wù.
Ìyẹn ò ní jẹ́ pé ẹ ṣe farming but ẹ bá fẹ́ ṣe farming rí, ẹ gbọ́dọ̀ make bed yẹn.
Ẹ ẹ kàn ń ṣe iṣẹ́ ọwọ́ ara yín pé jẹ́ ń ṣeré ọwọ́ bí táwọn obìnrin ìyá wa bá ṣe pé kí ní tán wọ́n kàn dà sí etí kí ní.
With it. You don't want to gamble.
Then téèyàn bá jẹ́ ra seed ata yẹn, Tomato tá a bá rà lọ́jà yẹn, ẹ lè fọ́ sínú
One more question.
Seed ata.
omi, so ẹ sieve ẹ, so àwọn èso yẹn ẹ sa, so ẹ jẹ́ lò ó láti fi plant.
One more question, sir.
Ewédú.
Right from
Ó ní ẹ lè omi gbóná náà, ṣùgbọ́n ní òdiwọ̀n tẹ́lẹ̀ bí.
How many days ló máa ṣe kó tó gbẹ tá a bá ti rí kó ti?
Tẹ bá ti rí pé ó ti gbẹ, ó máa gbẹ, ó máa gbẹ.
Right from the time of that
Ó yẹ owó ẹ̀ tiẹ̀ fún wọn kí wọ́n rí bí wọ́n ṣe ń.
Somebody sir, mo ní question o.
Ẹ bèrè àwọn adé lọ.
So right from the time of that spring tẹ́ ṣe yẹn, mulch tẹ́ ṣe yẹn.
Ẹ kọ Gbàdání, gbàdání, gbàdání.
Like how many days ló máa ń
So tí a bá ti Tá a bá ti mú ike ìbomi kékeré, ìwé ilé náà lè fi bù gbọ̀n tí ò ní kún, tí omi ò ní pọ̀ tó báyìí, a fi ṣe báyìí.
This how to wet.
Move back, move back. Ẹsùn mẹ́yìn, ẹsùn mẹ́yìn. So much ló wá kú bẹ́ẹ̀ lẹ́yìn.
Yeah, always advisable you do the dry season.
So before kẹ́ tó ṣe ní tá a ṣe yìí, tẹ bá rí ewé yẹn tí mo sọ, ẹ lè dàbò. Tẹ bá ti wá dàbò, ẹ wá wet.
Kí ni ìdí tá a fi ń da ewé bò?
Omi ó.
For mulching ni.
Mulching, yes.
You are avoiding water.
Evaporation of water.
Ó yẹ kó tó prevent
And you are avoiding too much sunlight.
But to what I know, I thought then during the dry season, no man ṣe processing yẹn.
Wọ́n máa ń ṣe mulching àbí?
No, kì í ṣe
Ó tún lè prevent àwọn
Tomato, for instance, needs certain level of heat. So if you cover it, it will have some, it will generate some.
Hello, sir. Nǹkan tó
Wọ́n ti ṣe àwọn kan bẹ́ẹ̀.
Hello, sir. Ibi tí a bá ti fẹ́ ṣe kínní tí kò sí ewé tá a lè fi bò ó nítorí àwọn nǹkan tó máa wá ṣàjẹ́, Ṣé a lè fi tá a ti ṣe báyìí, ṣé a lè fi iyẹ̀pẹ̀ díẹ̀díẹ̀ sí lórí?
Kò mí. Yes.
Kí level yẹ̀pẹ̀.
Ẹ ṣùgbọ́n tẹ bá fẹ́ ṣe báyẹn, ẹ mix ẹ before.
Ìtí mo fẹ́ sọ náà ni.
Òun àti kíní yẹn, ẹ kọ́kọ́ mix wọn papọ̀ kẹ wá Ẹ̀hẹ́n, ẹ mix ẹ pẹ̀lú yẹ̀pẹ̀ kẹ tó fọ́n.
Yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ yẹn máa Yẹ̀pẹ̀ yẹn lè jẹ́ times even 20 of the volume of the seed.
Seed, yes.
You understand? So that.
So ẹ mọ̀ yẹ̀pẹ̀ yẹn nísìn yóò da ojú àwọn ata yẹn, yóò da délẹ̀, so àwọn aláǹgbá àbí ẹyẹ yẹn ò ní pick ẹ̀.
You have questions?
Ẹ mẹ́jọ, mo ní question.
Ó yá, ó yá.
Ẹ wọ́n máa ń sọ nípa viable seed tó bá wà viable.
Wọ́n bá yín.
Báwo la ṣe lè dá seed tó bá wà viable?
Yes. You know this serviette?
Yeah, serviette.
Yes, you can plant little and watch it. The serviette, the white one, you plant little, then you cover it. And watch for Yes, there will be soil.
A máa da soil sí àbí a ní
And watch it for some days.
Germination test ló máa ń determine.
Just that serviette paper.
Serviette, so that it will generate some level of heat. It can be done for tomato too. You understand? You now watch and see.
What if it's not viable?
Under cover.
It will not grow now.
How is going to break?
Under cover.
Yes, you cover it back. You know it has.
Ẹ pé ká máa gbé síta nínú ilé.
No, anywhere, just.
Oya, next àbí ewédú àbí?
You can introduce fertilizer to it. Then sometimes you can bring soil from somewhere and just mix it.
Wọ́n ta soil.
Then like this vermiculture, this composting, you understand? The composting, this thing could be added to it. You understand? That you mix your vegetable and the dry ones.
Kì í ṣe bí kì í ṣe báyìí ni ó wà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
No, pé ṣe bí sample là ń wò. Ṣé bí ẹ̀ fi Ẹ, okay, mo la
Kì í ṣe dandan kó jẹ́ bí báyìí náà. Sample yẹn.
Ewédú ó dàbí wọ́n ṣe bẹ́ẹ̀.
Ewédú nìyí, ewédú nìyí.
No, not strip bed.
Bẹ́ẹ̀ náà ni ewé ló bẹ́ẹ̀ sùn bẹ́ẹ̀.
Ah, aládùúgbò ni wọ́n sọ.
No, kitchen mo ti mọ̀ wọ́n.
One more question. Kí ni bá táwọn àgbẹ̀ bá kíra wọn, kí ni báwọn náà ṣe máa ń kíra wọn?
Wọ́n kíra wọn náà ni pé àgbẹ̀ ló kó pa bá.
Àròkò bá ọ̀dọ̀ dẹ̀. Àròkò bá ọ̀dọ̀ dẹ̀.
Bẹ́ẹ̀ni, Àbákẹ́hìndé ti wà nù.
Adélé. Wọ́n ní gbé dání ni. Àwọn authority ló ní gbé dání.
Ewédú ló fẹ́ gbìn.
You mean it? Ó sì dùn jẹ náà.
You can see that it's easy to make the bed. What you just want is that the bed should be on an elevated platform, so that by the time you pour water, the water will sink and it will last. So, by inshallah, what we planted, I will ensure that I'm taking the photos, sending it to the WhatsApp group so that we see how it grows. You understand? Today is 26th, so by next week I will post it. You see how it is. We try to be watering it so that you now your mind will be good. But meanwhile, Assalamu alaikum, we want to encourage us that by the time we get home tomorrow, inshallah, like maybe on Monday, we can start our own, so that you'll be comparing what you planted at home in the space place on your compound and the one here. Yes, we'll be sending picture, and it's encouraged that you also send your own picture. You understand? There will be some consultants that will be answering questions where you have challenges. You understand? So we can use the other method. Wọ́n mix it pẹ̀lú yẹ̀pẹ̀ náà kó tó.
Ẹ má tẹ bẹ́ẹ̀ mọ́lẹ̀.
Wọ́n lè tẹ̀.
Ẹ bu yẹ̀pẹ̀.
Ẹ bu ìyẹ̀pẹ̀ sọ́wọ́. Ó yẹ bu
Sí wọn lọ́wọ́.
Àgbẹ̀ ní náà báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ̀hẹ́n. Ó yẹ ẹ fọwọ́ rò, ẹ fọwọ́ rò, ẹ̀hẹ́n.
Ẹ rò dáadáa.
Ṣé wá rí, ẹní sùúrù, ẹní sùúrù, ẹní sùúrù, wọ́n ti dà, wọ́n ti dà.
Let it be uniform.
Wọ́n ti dà. Sórí ètí mo fi sọ pé èmi, ẹ má bínú pé.
One house, please. One house, please.
Bó ṣe ń mix ẹ̀ nísìn, tí o bá ti ń ṣe báyẹn, tó bá ṣe mix ẹ̀, kó wá fọ́n báyẹn, tó bá ti wo bẹ̀yẹn nísìn, tí o bá ti try láti yọ, ó rí i pé ìwọ gbọ́ fẹ́ blame ara ẹ pé kí ló ṣẹlẹ̀, pé ó pọ̀ níbi tí ó ṣe yẹn.
So the essence of is for you to walk around.
Ṣùgbọ́n ó wá ike kan, Ó wá ike kan tó ti yẹ.
Àbí asẹ́.
Ẹ jí kan, ó wá ike kan, ó mi sẹ̀, wọ́n wá asẹ́ rárá o. Tó bá wá, everybody wá ti mọ̀ pé asẹ́ ó ń jo nǹkan. Ike tó bá ti wá ike, ó bá ti mix ẹ̀, ó wà fún.
Then walk around it. Don't just stay in it.
Ọ̀ya.
Ẹ̀rìn kiri, ẹ̀yàn fanda.
Wàá mọ iṣẹ́ àgbẹ̀ ṣe.
Wọ́n mọ Maggi fi sọ́bẹ̀ dáadáa.
That side. She used this side. So maybe you can pour it. Please pour it there.
Nítorí tẹ bá ti wet ẹ̀, omi ó pọ̀ ju.
Ẹ mix ẹ̀ rárá kọ́.
Then some, this is the when
Ọ̀ya, dà síbẹ̀.
Like that, the seed will have settled down. So please go there. Please go there.
Rárá o, wọ́n mix
Please let her go there so that she will mix it.
Ẹ má bọ̀ bí mà, ẹ má bọ̀ bí apá bí ọwọ́ bẹ̀yẹn lápá ẹ̀ lọ jù, ẹ má bọ̀ bí ẹ dá padà sí.
Kí ni ìjọba àríjọ náà?
Kí lẹ mí?
Ẹ mú sí
Ẹ máa walk round the bed. That's why a bed should not be too big in perimeter so that you be able to, because when you want to water, it's not advised that you enter and be watering. You be walking round the water here, you go there.
Ó yẹ dá gbogbo yòókù sọ́wọ́, ẹ dá gbogbo yòókù sọ́wọ́ báyẹn. Ó yá, ẹ wẹ́.
I just showed you.
Ẹ ṣe.
Like, ṣé kò lè affect ìjà?
That's why it's not advisable you step. Just walk around. So now we plant the okra.
Ṣe ti rí báyẹn? Tó bá di ewu tí àǹtí ṣe lẹ́ẹ̀kan yẹn tí ó dà síbẹ̀ yẹn, tẹ́ bá ti ń ṣe, tẹ́ bá ti kó ti dà, ẹ wà ṣe báyìí. Ṣe rí pé ẹ ti tó bá ti fẹ́ pa kò ní pọ̀ níbẹ̀ yẹn mọ́, ẹ ti dá padà sí.
So a máa ṣe ebè díẹ̀ fún ilá.
Omi yẹn dà?
Ẹ bomi jùlẹ̀, ẹ bomi jùlẹ̀.
Omi yẹn dà?
Ṣé bíbá ẹ̀ la fẹ́
A máa ṣe mulch, a máa mulch o, a máa fi ṣe mulching o, a máa fi kíní kọ́ bẹ́ẹ̀ lọ. Salaam alaikum sir, question sir.
Ewédú yẹn dà?
Ilá ló wà níbí báyìí.
Ewédú yẹn dà?
This is the ilá. Ilá is here.
Ṣé rí Assalamu alaikum.
Listen, please.
Ẹ́ rárá o. Ṣé rí ewédú yìí? Ó ní ewédú tó bá ti tí gbèsè ayé ẹ̀ ti lọ tí ò ṣeé sè mọ́ nínú ọbẹ̀ ni èso ìmọ̀ wà ní ló máa ń jáde lára ẹ̀. Ìjọba mi tó bá ti wá jáde tó ti gbó táwa náà ti rí pé èso yìí ti ṣe kí ni ó ti àwa ti gé e, ó lè gbẹ sí orí ìdúró yẹn náà, ṣùgbọ́n tó common everybody máa ń ṣe, àwọn ń gé, á wà lọ sá sí orí àpáta ní ewédú tó ti yọ sídìí jáde, tó ti yọ sídìí yẹn, á wà lọ sá sórí àpáta. Tó bá ti wá gbẹ, á wà wá igi kékeré àbọ̀mọ́lógún tàbí rọ́kà fún dáàdì wa ńlé, á kà pa lórí báyìí, pa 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 pa. Tá a bá ti wá pa, á rí i pé sídìí yẹn náà mọ̀ jáde. Tó bá ti wá jáde má ẹ lè fọwọ́ fọ́, ó gbọ́rọ̀, ó gùn bíi Bí ẹ̀wà náà ni ó ju ẹ̀wà, ó tì kìjẹ̀ wà lọ, ṣùgbọ́n ó tínrín.
Orí sọ̀rọ̀ báyìí.
So tá a bá ti wá ṣe báyẹn, á wà mú omi gbígbóná. Tá a bá ti ṣe tán àti gbìn, pàápàá fẹ́ gbìn next week, tá a bá ti ṣe gbogbo preparation yẹn tán lónìí owó ní báyìí, á wà mú omi. Omi ò gbọ́dọ̀ ojú, kò sì gbọ́dọ̀ gbóná jù, kò sì gbọ́dọ̀ tutù jù. Ẹ̀hẹ́n. Tó á wà dà síbẹ̀. Dídà tá a bá dà síbẹ̀ yẹn gan, tá a bá tún fọwọ́ kàn, tá a bá rí pé ó há lọ́wọ́, á sáré da omi tútù. Ṣùgbọ́n ká tó da òun gangan sí i, á ti kọ́kọ́ fọwọ́ kan omi yẹn pé ṣó wà normal. Tá a bá ti wá wà normal, á wà dà sí i.
Omi tó lè wò tí ò ní jó yìí.
Nítorí tó bá gbóná jù, á pa sídìí yẹn, kò ní wù.
Kò ní pa níbi tí a bá fi sí. Òun ò kàn ṣe shift bí ẹ̀fọ́ àti ata, kò ṣe shift. Ibi tó bá ti wà náà ni a ti rí mú un láti mú lọ sí ọjà bí a fẹ́ máa jẹ. So tó bá ti wá ṣe báyẹn, á gbé, á sà, á dà sínú asẹ́. Kò gbogbo minute ẹ̀ ò ju 2 minutes lọ.
Mo fẹ́ mọ oríṣiríṣi.
Ní 5 minutes gan ti pẹ́ jù fún nínú omi yẹn tá ti wà sínú kíní tí àwọn ẹ̀yìn ìyá wa fi ń ṣẹ́ ògì yẹn tí è ṣe aláṣẹ yẹn.
Ok, aláṣọ.
Aláṣọ.
Àwọn kan máa ń lo handkerchief.
So a wà fún un, tá a bá ti wá fún un, tómi yẹn ti dry ní ara ẹ̀, kì í ṣe pé yóò dry tán, tómi yóò drop mọ́. So a wà lọ sa sí orí, no, orí basement kan tá a bá ṣe àbí inú tray, a wà lọ ṣe síbẹ̀. Tá a bá ti wá ṣe síbẹ̀, tó bá ti gbẹ ni ó rí bí eléyìí.
Ẹ sà, Question sir, question sir, question sir. Samuel sir, question sir.
Kíní yẹn dà, ọkọ yẹn dà.
Ṣé rí mo béèrè question yẹn lẹ́ẹ̀kan náà. Mo ní from experience, ẹ ìgbà tí bá ti ṣe kíní tẹ wọ́n tán sìn tẹ dẹ̀ ṣe ẹ, from experience tí wọn mò ń sọ, tó bá ti ṣe mulching yẹn, like how many days ló máa ń tó tó ti fi máa germinate, and the same time máa ṣe transplanting fún yẹn náà?
Which Which vegetable in particular?
Vegetable ṣé ata?
Either ata or vegetable.
Ṣé nǹkan tó sọ ó yé yín àbí? Nǹkan tó sọ bẹ́ẹ̀ ni wípé bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, bó bá ti ṣe ń dàgbà sókè, èyí tó bá kọ́kọ́ yọrí nínú ẹ̀ tẹ̀lé transplant.
Tó bá ti ń yọ náà.
Tó bá ti ń yọ ní.
No, he's asking for the number Which
3 to 4 days.
It is Particular to each vegetable.
vegetable in particular?
Wọn ò lè rí the same, wọn ò lè rí the same.
Between like
Kó tó kọ ebè, ó kọ́kọ́ kó àwọn ìdọ̀tí báyìí. Ṣé ti rí báyẹn?
So we want to plant ilá now.
Ẹ.
Ìyẹn dẹ̀ máa ní ihò. Àbí?
Ẹ fẹ́ lo wíìgì. Anyway, yìí ni àwọn ilá náà ló wà lọ́nà ọ̀sẹ̀ tí ń fẹsẹ̀ tẹ̀. Àwọn ilá tó wà lẹ́yìn.
Ẹ jẹ́ ká lọ wo ká lọ ṣàlàyé.
Okay,
Ẹ̀fọ́ nìkan náà àwọn obìnrin kan ṣe. Sàwọn rẹ̀ lẹ́yìn yìí ni mo ti Jakarta.
How many seed per hole? How many seed did we tell you per hole?
Two per hole.
Èyí tó ẹni sùúrù. Èyí tí ẹ ẹhẹ súnmọ́ wọn, ó ti dábàá, ó ti dábàá yẹn, dábàá yẹn, ẹni sùúrù. Ó yẹ kó bá dábàá yẹn. Ìdí tí wọ́n ó yẹ ti méjì àbí mẹ́ta bọ̀lẹ̀. Mẹ́ta mẹ́rin, mẹ́ta mẹ́rin.
Lọ́wọ́ ní àti ìka méjì gan wàhálà.
Ìkálẹ̀ lò, ìkálẹ̀ lò. Ẹ ní lo kíní o. Ẹhẹ́.
Ó mọ̀ wọnú
No, ẹ mú wa. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ kó wa mà, ẹ kó wa. Ṣe rí ilá tá a bá ti fẹ́ gbìn, tí ó bá sí àdá lọ́wọ́ wa, a lè wá igi gbọ́rọ̀. Tá a bá ti ṣẹ́, a wá ti bọ̀. Ṣé wọn pé igi tìkì ju kíní lọ? Tá a bá ṣe, ẹ rí i pé lẹ́yìn ti soft lójú kó mọ̀ túká. Àbí ìka méjì wà báyìí, tá a bá ṣe báyìí. Kántìn lòun o, kì í ṣe pé gbogbo ẹ̀ láàárọ̀ síbẹ̀ o.
Mẹ́ta. Ó yẹ mú wá, ẹ̀yin lẹ́ ń gbìn.
So
Yẹsẹ̀ méjì méjì. Four.
Five,
Four. Four.
Four, five, ẹ kì í ṣe méjì, four, five. Ó yá, ó yá, ó yá. Ó yẹ fílẹ̀ báyẹn sáà, ó yẹ gbìn. Ó wà tí ilẹ̀ yẹn.
Because some of them go buy. Go die.
Kápẹ́n fi yẹn ṣe. Ó yẹ cover ẹ̀ mà, ẹ cover ẹ̀.
Some go die. So if that is put back,
Ó yẹ cover ẹ̀. It's okay báyẹn. Ó yẹ dúró lẹ̀ fílẹ̀ báyẹn, fílẹ̀ báyẹn. Ẹ jí ká stop ẹ̀ báyẹn mà.
Ẹ kì í filẹ̀ bẹ́ẹ̀.
Ṣé wá rí bá pé normal ebè ni, ṣé ń gbọ́ mà? Bá pé normal ebè ni, gbogbo wàhálà tá à ń ṣe yẹn kò ní ìdí ká ṣe. Tá bá ti mú àdá wa, tá bá ti fi yẹ ẹ̀gbẹ́ ebè báyìí, A kàn tiẹ̀ sí pọnpọ́n, a fi àdá yẹn náà láti cover ẹ̀, á kúrò ńbẹ̀, á tún fún space yẹn láti bí sí bí it's okay.
Ẹsẹ̀ bàtà 2 nìyẹn.
Ẹ ó ti it's okay, nítorí tí wọ́n bá wú tán, àgbàdo náà, bí ẹ ṣe ń wo àgbàdo yẹn, tó bá ti tight jù, yóò mọ́ ń pọ́n, kò sì ní wú bó ṣe yẹ kó. Ó ti tó.
Ẹsẹ̀ bàtà 2 bàtà.
Ó ti tó. So òun ò nídìí omi, ṣùgbọ́n tá a bá rí pé dry kinní náà ni, tá a lè ṣe wàhálà omi nítorí òun, ṣùgbọ́n àsìkò tá a lè ṣe òun, àsìkò òjò tá a fẹ́ gbádùn ẹ̀ dáadáa, àsìkò òjò tó tá a bá ti wet ẹ̀ báyìí.
Ká fomi gbóná ṣe.
Òun ò nídìí omi gbóná, tá a bá ti pákó nínú kinní ẹ̀ báyìí.
Lẹ́yìn ìkùlé wa máa wẹ̀ tẹ̀ lójoojúmọ́.
Ẹ lè kò nídìí ojoojúmọ́ tó tómi náà bá pọ̀ jù.
Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè tí mo ní sà, kí ní ilá tán fún mi tí mo gbìn sí ẹ̀kúlé ọ̀dọ̀ wa, ìgbà tí n bá fi máa débẹ̀ á ti kó, màmá wo pé kò tí ì tóbi tó kí n tó wá débẹ̀ pé mo lọ.
Yóò affect ẹ̀. Ṣe rí ilá, ó ní òṣùwọ̀n. Tí ilá bá ti wù, tá a bá ti rí pé táwa gan fojú rí pé eléyìí ti tó jẹ
Bí báyìí.
Sí size yẹn, ó ti tó. Ilá mi tó bá jẹ́ ta ti agric, yóò tètè kó. Ẹ wo àwọn láròkò yẹn, mẹ́mbà tẹ, ẹ má bínú pé mo sọ Yorùbá, àwọn láròkò máa ń tóbi, ó máa ń tóbi, wọ́n sì máa ń ga ju fence yìí lọ. Àwọn láròkò yẹn máa ń ga ju fence yìí lọ. Ah. Tó bá ti rí, tẹ bá ti rí báyẹn, àwọn máa ń pẹ́ kí wọ́n tó kó. Ṣùgbọ́n táwọn agric yẹn, wọ́n tètè rùn, wọ́n tètè dry. Mi bóyá ta agric náà ni ó jẹ náà.
Kì í ṣe tìrókò.
Agric.
Ìgbà mélòó ni oṣù mélòó ló ń lò?
Ilá, oṣù kan, oṣù kan àbọ̀ is okay. Kọ̀kọ́ ṣe rí eléyìí táwọn yìí, ó ní green.
Green, green.
Ẹ orúkọ ẹ so tẹ̀tẹ̀ ẹ.
Ṣóhun náà ni tẹ̀tẹ̀ sà?
Ó kọ́ eléyìí tẹ̀tẹ̀.
It's different from this one. From this one.
Ẹ àwọn eléyìí.
Green làwọn eléyìí tẹ̀tẹ̀.
Ẹ ṣọkọ ni.
Ìbílẹ̀ ni o.
Agric ni.
Agric lélẹ́yìí sẹ́.
Ó póríṣi méjì, white ẹ̀ rí, red rèé.
Oríṣi mẹ́ta ló wà
Wọn agric ni.
Agric táyé ni o, ẹ má ṣì mí gbọ́ o, agric táyé ni o.
No.
Èwo ló táyé nìyẹn?
Excuse me, oríṣi mẹ́ta ló wà níbí. Tiny tẹ́ ń sọ yẹn. Tiny lélẹ́yìí báyìí. Ìkan lélẹ́yìí. Eléyìí náà another one lélẹ́yìí. Another orúkọ mi lélẹ́yìí.
Ó tún wá kù kan.
Ẹ̀rọ náà ni kì í ṣe.
Àwọn ilá nìyẹn, okra.
Àwọn ló wà lẹ́yìn
Ẹ fi sample hàn.
Àwọn lélẹ́yìí báyìí.
Ṣàtìrì àwọn láyẹn táwọn
Àwọn lélẹ́yìí báyìí.
Òun ò ṣe shift, tàbá máa shift wọn.
Ilá kan tún nìyẹn.
Eléyìí tó lára ó na agric, ó na agric tó lára yẹn tó yẹ palaba.
Wọ́n ti sọ pé
So let's look at the ewédú then.
Àwọn ìyàwó àmọ̀ ní the problem.
Wait, ṣó na get me here?
The good thing about vegetable farming is that by the time you buy the first set of seeds, you may not need to be buying the seeds. While you harvest some, you leave some so that by the time they grow very old, you can get your new seeds from them. So it means it's just the initial capital that is involved. You understand? But other things, the kind of recurrent expenditure, you need to buy seeds. Yes, ma'am.
Like eléyìí, nínú àwọn ẹ̀fọ́ yẹn nísìn, eléyìí ó ti ní ńlá láàrin wọn, and we can see it's coming up with the seed already. So ṣé a lè reserve eléyìí fún seed yẹn?
Yes.
Kí seed yẹn kó gbẹ sórí ẹ̀.
That is the intention. I cut some, so I left these few ones because I want to get the seed from them.
Salaam alaikum sir.
Yes, ma'am.
Efinrin, ṣé a lè process tá a lò fún àwọn ewédú àti ẹ̀fọ́ àbí nǹkan? Ṣé a lè lo the same method?
Yes.
Efinrin ò rọrùn láti
It's the same.
Stem on efinrin.
Mi ṣe rí, but it's the same.
Dandan ni kó jẹ́ seed efinrin la máa gbà bí a lè gbin
igi ẹ̀?
Tó bá jásìkò, ọ̀gá ẹ̀ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Tó bá jásìkò òjò, a lè wú. Tí ó bá ti hard, tí ó bá ti hard, a lè wú ká ti bọ̀lẹ̀ báyìí, ká ti bọ̀lẹ̀ báyìí, ká ti bọ̀lẹ̀ báyìí, nítorí òun pápá máa ń fẹ̀, ó máa ń tóbi.
Yes.
So a lè ṣe báyìí. Mo bá pẹ́ àsìkò dry season ni, a lè mú seed ẹ̀, òun náà ní seed, ká fi pamọ́, so ká fi ṣe.
Ká parboil bá ṣe.
No, àpapọ̀lì ẹ̀wọ̀n o, àpapọ̀lì ewúro ẹ̀wọ̀n. Ṣẹ́rí.
Nílẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀, general name tá a mọ̀ ń pè òun náà ni ugu.
No, Ìgbò ló ní ugu o.
Ẹ̀fọ́ òròkó ni Yorùbá ń pè.
Ẹ ṣe.
Tẹ́mi gbọ́njú mọ̀, yes sir, mi ì bá yín jiyàn. Àwọn náà ni mo sọ pé tẹ́mi gbọ́njú mọ̀, mi ì bá yín jiyàn. Ṣé ń gbọ́ mà? Ìgbọ́n ugu tẹ́mi ń pè, tẹ́mi mọ̀.
Nǹkan tí mo mọ̀ ni.
Igbo language, okay.
Yorùbá, ẹ̀fọ́ òròkó.
Okay, òun náà ni, òun náà lélẹ́yìí mà. Ṣé wàá mi yé? Ṣé wàá rí seed ẹ̀yẹ? Òun náà ló wà ní. Mo ń bọ̀, mo ń bọ̀, mo mọ̀ pé kò tí ní seed.
Tó ń kọ́ níbi òdòdó rẹ̀ yẹn ni.
Mo fẹ́ wo ibi tó ti jáde wá ni. So nǹkan òun náà produce. Ok, ó ní yìí. Ṣé ti rí seed yẹn? Wọ́n ti bọ̀lẹ̀ mí báyìí. So tóun náà bá ti tó stage tó ti hard, òní ó mú eléyìí wá. Ṣùgbọ́n kó tó mú iná yìí wá, seed wá, á ti ọ̀bẹ á ti fi já, á ti bóyá a fẹ́ jẹ ọ̀ a fẹ́ tà, á ti já, á ti tà. So ó ní èso rẹ̀ mọ́, seed ẹ̀ mọ́ ń tóbi gan ju eléyìí lọ.
Ah, mo smoking no, smoking at XL.
Excellent.
Hi, cameraman.
Oye dàbẹ́ ẹni tó fẹ́ gbé sniper Jason Statham nínú kíní.
Machine transformation transformer.
Sports magazine.
Ẹ kúṣẹ́, ẹ bá kí ẹ tọ̀.
Ọ̀gá, ẹ wà lẹ́yìn.
Ipò sí dábàá.
Àìrí mo tiẹ̀ mi wọ bàtà o.
Síwájú, síwájú, síwájú. Àní lọ síwájú, ẹjọ́ lẹ́nu ọ̀nà.
Ó sọ àwọn ọ̀dọ̀ àwọn èèyàn.
Síwájú, síwájú, síwájú. Àní lọ síwájú, ẹjọ́ lẹ́nu ọ̀nà.
Ó sọ àwọn ọ̀dọ̀ àwọn èèyàn.
Muhammadu Rasulullah.